Any kind of.
Mo lọ sóko, mo lọ sódò, mo lọ sọ́jà lọ ṣòwò ajé.
Àwọn náà ṣe léyìí. Chelsea ẹ̀ Àǹtí Ṣọlá nìyẹn o. Tó dúró, ọmọ tó dùn, ọmọ tó set. Ok, ẹ padà wálé, ẹ máa dárúkọ yín full àti mọ̀ pé Àǹtí Ṣọlá nìyí, Àǹtí Ṣọlá Akẹ́nẹ̀.
Ẹ ṣe gan mà. Orúkọ mi ni Adéṣọlá Sanni. Èmi ni olùdásílẹ̀ Sholzy Heads Collection. Iṣẹ́ tí mo mọ̀ ṣe ni ká máa ṣe fìlà, ká máa ṣe àwọn obìnrin lóge, ká máa jẹ́ kó rẹwà, ká ṣe orí wọn kó rẹwà. Tí ẹ pé tó bá lọ òde báyìí, orí wọn á máa sọ̀rọ̀, á máa kọrin. Ṣé ti rí orí mi bó ṣe wà yìí? Ẹ wò ó, gbogbo iṣẹ́ wa lélẹ́yìí. Àwọn nǹkan mèremère, àwọn nǹkan tó fine láti jẹ́ káwọn obìnrin tó bá ń lọ ó wà ń bẹ̀, tó ń lọ wedding, bó jẹ́ birthday ni o, bó jẹ́ òkú ni o, bó jẹ́ kò sí ètò ẹ̀ lè dé sórí inú ẹ̀. Iṣẹ́ táwa ń ṣe ní ẹ̀yìn ẹ̀kọ̀ọ̀kan wa láago, a máa ṣe nǹkan tó máa bá aṣọ yín lọ, tó máa bá òde yín lọ.
Ẹ ṣe gan. Àti ẹ nílò láti béèrè béèrè lọ́wọ́ yín nítorí pé ẹ ti mọ bó ṣe ń lọ, ẹ ti fún wa ní gbogbo information tá a fẹ́ gbà. So ẹ̀yin lẹ ṣe gbogbo àwọn kan yìí, ẹ pàtó fúnra yín. Ah ah, níbo lẹ ti máa ń rí inspiration láti ṣe gbogbo àwọn, láti hun gbogbo àwọn ọkọ̀ báyìí? Níbo lẹ ti máa ń rí inspiration?
Abínibí ni o. Tabakọ̀ ti jókòó, akọ̀lẹ̀ wo pé àti bá mú eléyìí àti eléyìí papọ̀ pé ó máa da, àdẹ́mú àdẹ́ bẹ̀rẹ̀ sí ní tó gbogbo ẹ̀ papọ̀. Àti ṣe lẹ́ni ọ̀ nìyẹn. Creativity là ń pè, àti ability àti abínibí tọ́lọ́run ti fi sínú wa nú. Àti kékeré la ti ń ṣe. Tábà ti mú bójá abọ́ àti ṣíbí ta ti tó pọ̀, ó ti di gèlè nìyẹn.
Ó dáa.
Fìlà nìyẹn.
Ó dáa, ẹ kú iṣẹ́, akínyìn o. Bóyá àwọn kan tiẹ̀ nífẹ̀ẹ́ sí gbogbo iṣẹ́ yín wọ̀nyí, wọ́n fẹ́ pè yín, bóyá wọ́n fẹ́ bá yín rajà ni tàbí wọ́n fẹ́ wá kẹ́ wá kọ́ wọn, ẹ ju ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín fún wa àti social media handle yín lórí Instagram, lórí Facebook. Ó yá, ẹ já lọ.
Lórí Instagram, Sholzy Heads Collection, SholzyHeads_collection. Phone number wa àti WhatsApp number wa ní 07030075217. WhatsApp number wa, mo tún pè, 07030075217. Lórí Facebook, SholzyHeads_collection ni ẹ ti lè get wa.
Ó dáa, ẹ kú iṣẹ́ náà gan-an. Ọmọ ìlú wo ni yín?
Ọmọ Ogun State ni mí.
Níbo lógùn?
Ìjẹ̀bú Mushin.
Ah, Ìjẹ̀bú Alárẹ̀. Ó kí ẹ kíra yín délédélé. Tó máa sọ pé ọmọ Ìjẹ̀bú Alárẹ̀, wọ́n tún máa sọ kinní kan, á fi kinní kan ṣe aṣọ. Ẹ kì í lọ lé.
Gàrí.
Àwọn ará Ìjẹ̀bú máa wá gbé yín. Ọmọ yín nìyẹn o, ẹ̀yin ará Ìjẹ̀bú, Ìjẹ̀bú Alárẹ̀, kẹ́ patronize ọmọ yín. Ó dáa, ẹ máa máa ta, ẹ máa máa jèrè, àtàjèrè nítọ́. Ó dáa.
Mo lọ sóko, mo lọ sódò.